Ẹkúlé báyìí náà làkàrà lé ẹkú tọ̀nà lákèrú ọ̀nà onídìrí àní ojúgbòòrò òun náà dá ọ lóhùn pé ó yà á yà. Eléyìí ni èmi Adéjọkẹ́ Bákàrẹ̀ fi ń kí yín káàbọ̀ sórí àkọ́tún ètò Ojúkojú lónìí, nítorí pé òyìnjọ́ mẹ́jọ la dágbére fúnra wa. Àdúpẹ́ pọ́lọ́run ọba tó fún wa ṣe pé kójúrójú kóun gbọ́ ohùn lórí àkọ́tún ètò. Báwo ni ilé ìjọsìn ṣe rí lónìí? Akúkó lè da àkú bílùú ṣe rí, àtúnkù bí ojú ọjọ́ ṣe rí. Pẹ̀lú àṣẹ Ọlọ́run ọba Elédùmarè, Ọlọ́run ọba á kú gbà fún wa gbogbo ìyànjú wa, ọba Elédùmarè adéládé. Gẹ́gẹ́ bí ìṣe wa ní orí ètò, ẹ máa wò pé mi nìkan ni mo ṣe ìfáàrà pé ìkíni ìkejì mi kọ́, ìyẹn Yọ̀mí àní ọmọ Láyọ̀dé. Ẹ kó lè dá náà ni wọ́n bá lọ, ìròyìn lọ́kan òjọ̀kan òní wọ́n bá lọ, nítorí a ti ń súnmọ́ àkókò ìbò, ìbò náà ti ń súnmọ́ wa nípele nípele lẹ́ka òjẹ̀ka. Òní nǹkan tí a máa máa gbéyẹ̀wò lórí ètò yìí lóòrèkóòrè. A sì tó máa gba àlejò tó bá jẹ́ pé ọ̀nà ẹ̀ jìn sí wa díẹ̀, tó sì pé ọwọ́ wọn àgàgà àwọ̀ ọ̀nà kan àbí òmíràn láti rí i pé wọ́n farahàn nípa ohun ní àti àwòrán wọn lórí ètò Ojúkojú. Yọ̀mí ní kínkín yín pé àlàáfíà lòún wà, wípé kó lè dáa lòún bá lọ. Pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè, àwa tí wọ́n ní tán fi iṣẹ́ rán sí yín, ayọ̀ àtàlàáfíà náà máa dé bá wa. Àwọn ẹ̀yin náà tí mo jíṣẹ́ fún, ó dá mi lójú pé ayọ̀ pẹ̀lú àlàáfíà lẹ́yìn náà wà ní ilé. Lẹ́ẹ̀kan sí, mo kí yín wípé ẹ káàbọ̀ sórí ètò Ojúkojú. Ẹ jẹ́ kí n kọ́kọ́ gba bí wọlé láti ìgbà tí a ti dágbére fúnra wa lórí ètò. Àwọn ìròyìn lọ́rọ̀kan òjọ̀kan ló ti ń jáde, pàápàá jùlọ ní àtinú ẹgbẹ́ òṣèlú kan sí òmíràn. Ayù ó ti sọ Ayù tó jẹ́ alága ẹgbẹ́ òṣèlú PDP, wọ́n ní pé nǹkan wá, ó ti ń ṣe atótónu, ó ń wọ́nà láti wẹ́ni tó máa jẹ́ tó máa fara kó àṣà àwọn ọ̀rọ̀ tí Wike ń sọ. Ní àtẹ̀síwájú ẹ̀, gómìnà ìpínlẹ̀ Ògùn, a ní pé láti ìgbà tí a ti dágbére fúnra wa, a máa mú mi wá níbi tán bọ́rọ̀ dé àti ibi tán bọ́rọ̀ lọ, a sì mọ̀ sọ tó ẹ̀sẹ̀ tó ń ṣẹlẹ̀ ní yàjóyàjó ká tó bọ́ sórí afẹ́fẹ́. Gómìnà agbẹnu adarí ilé ìgbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ Ògùn, ìyẹn Olúọmọ, Right Honourable Olúọmọ, wọ́n ti gba ìbéèlì ẹ̀, 300 million ni wọ́n fi gbà lórí ẹ̀sùn tí wọ́n fi kàn án wípé ó kó owó ìlú ná, àwọn ló kó jẹ, wọ́n ló kó ná, wọ́n ló ṣe báṣubàṣu. Ìyẹn owó tó tó bíi ₦2.4 billion ni wọ́n ní kó wá ṣàlàyé bó ṣe ṣe, bí kò ṣe kún bọ́bẹ̀ ṣe pa. Wọ́n ní kó wá ṣàlàyé, kó aṣàtótónu ẹ̀ nígbà tí ọwọ́ ṣìnkún òfin tẹ̀ ẹ́ níbi tó ti fẹ́ tẹkọ̀ bàálù létí láti rìnrìn àjò kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà, sínkún báyìí lọ́wọ́ tẹ̀ ẹ́. Gẹ́gẹ́ bí nǹkan táwọn èèyàn sọ wọ́n tẹ̀ ní àá, kí ló dé, adarí ilé-ìgbìmọ̀ aṣòfin, kí ló ṣẹlẹ̀, báwo ló ṣe ṣe tó fi di pé wọ́n wá lọ mú ní ẹnubodè pápákọ̀ òfurufú, pé kò yẹ kó ṣe bẹ́ẹ̀, ó yẹ kó ṣe kinní kan náà. Wọ́n fi tó wa létí pé wọ́n ti ń pe bàbá yìí láti bíi ọjọ́ mélòó kan sẹ́yìn kó tó di pé wọ́n ọwọ́ wa lọ tẹ̀. Nígbà tọ́wọ́ sì tẹ̀, wọ́n ní kó lọ wí tẹnu ẹ̀, ó sì wí tẹnu ẹ̀. Wọ́n ní kán wá gba owó bẹ́ẹ̀, kán wá gba owó ìdásílẹ̀ fún ìgbà díẹ̀ kó mọ jẹ́jọ́ ọ̀rọ̀ ẹ̀sùn tó fi kàn án láti ilé. Ìyẹn ní tìyẹn o, ìgbésẹ̀ tí ń lọ lọ́tún lọ́sì. Wọ́n ní pé fresh plot to us Ayu, ìgbìmọ̀ tẹ̀ láti rí i pé àníṣe wọ́n yọ Ayu tó jẹ́ alága ẹgbẹ́ òṣèlú PDP nípò. Wọ́n ní pé ó ti ń tẹ̀síwájú, ó sì tún ń tẹ̀síwájú. Lára tẹ̀síwájú wọn náà ti gbé ìgbésẹ̀ tó fi di pé gómìnà bíi 17 wọ́n ṣe àbẹ̀wò sí Wike, wọ́n lọ rawọ́ ẹ̀bẹ̀ sí pé bàbá ẹ̀dẹ̀ ńlẹ̀ dákun, ọmọ jẹ ọmọ orí jẹ kó mọ́ra lọ́wọ́, ariwo yìí ń pọ̀, wàhálà yìí ń pọ̀, ẹ má da wàrà nù àtìgbà àtọmọ àtọmìwẹ̀, ẹ má jẹ́ àdánù lórí ọ̀rọ̀ pé kí ni àníṣe kò sí ọ̀rọ̀ ńbẹ̀, Ayù gbọ́dọ̀ kọ̀wé fi ipò alága ẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀. Wike náà rí sọ, tẹ bá wà lọ sọ́tún, tẹ wà lọ sósì, ó ti ń sọ fún wọn pé kò sọ́nà ńbẹ̀ sẹ́, àló gbọ́dọ̀ kọ̀wé fi àyè yẹn sílẹ̀. Kò ṣeé ṣe ká ní adarí àtakàngbà adarí méjì láti inú ẹgbẹ́ òṣèlú kan náà tó tún wá láti ẹkùn kan náà Ní orílẹ̀-èdè Nàìjíríà pòun ò fẹ́. Bàbá Tinubu ní security personnel take over Buhari's house. Wọ́n ní pé àwọn ẹ̀ṣọ́ wọn mójútó ilé bàbá wa Buhari, ìyẹn ààrẹ orílẹ̀-èdè Buhari. Ẹni tó jẹ́ alága ẹ̀ka tó ń rí sí, tó máa rí sí ètò ìbò dídì yẹn, INEC chairman Mahmood, ó ti fò tó wa létí pé ní àfojúsùn ní ráńpẹ́ ní rebete wípé ó máa tó mílíọ̀nù 3 àwọn ogunléndé ogunlémi kúrò ládùúgbò tí mo wà síbòmíì, ìyẹn IDP, tó máa kópa nínú ìbò 2023. Àwọn ìgbèrò ọ̀tẹ̀, ìgbèrò ọ̀tẹ̀ wọ́n yẹn ń pa á ní ẹgbìnrin ọ̀tẹ̀, bá a ṣe ń pa kan nìkan rú. Gbogbo ẹgbẹ́ òṣèlú ṣàǹfà ara káásá ìka káàkiri. Action Alliance o, Congress tí bàbá wa Sowore, àwọn ìgbìnrin ọ̀tẹ̀ kan tó rú jáde láti ibẹ̀ náà bá sọ pé àwọn ti yọ nípò gẹ́gẹ́ bí ọmọ òye fún ẹgbẹ́ òṣèlú àwọn tó máa díje ní ọdún 2023. Ṣùgbọ́n ti sọ fún wa pé ọ̀rọ̀ tó jáde pé kò rí bẹ́ẹ̀ o, pé àìgbàgbọ́yé ni, ṣùgbọ́n báyìí àgbọ́yé ti wà. Bó ṣe jẹ́ pé bàbá ọ̀gbẹ́ni ń rawọ́ sí comrade wa ni, ó ń rawọ́ sí àwọn ìpè dìbò fún ẹgbẹ́ òṣèlú AAC o ní ọdún 2023, ìyẹn ní oṣù kejì. Ẹ ti sọ pé PDP governor candidate disclosed last step to resolve Atiku Wike crisis. Gbogbo àwọn ìgbésẹ̀ tó ń gbé lọ́kàn òjọ̀kan iná, Ọlọ́run á gbà fún wọn lóríṣiríṣi ọ̀nà. Eléyìí náà ló mú wa sọ ti wọ́n ní tinú èèyàn kan láti ta ọ̀rọ̀ yẹn ti pẹ́ díẹ̀, ṣùgbọ́n nǹkan tó ń he tó ń he láàrin ọ̀sẹ̀. Wọ́n ní Tinubu ò lè sọ pé òun lòún jẹ́ kí Ambode àti Fáṣọlá kó ṣàṣeyọrí. Tòótọ́ ni wọ́n lẹ́ni tó mọ̀nà lèèyàn ń tẹ̀lé. Èèyàn kan ló máa fi torch light, ló máa torch and light sọ́nà tán kan máa tẹ̀lé. Òwe Yorùbá kan wá sọ ọ́ wípé wọ́n báyàn wáṣẹ́ ni wọ́n báyàn ṣe é. Tó bá jẹ́ pé ńgbà tí bàbá Tinubu fọwọ́ sọ̀yà pé ẹ tẹ̀lé Fáṣọlá, tí Fáṣọlá bá débẹ̀ tó bá hùwà tí ò tọ́, àbùkù tiẹ̀ náà ni. Ẹ jẹ́ ká máa rẹ̀ ńlẹ̀, ká máa gbóríyìn fún ẹni tí ó bá tiẹ̀ gbìyànjú. Ẹ ní pé yínníyínní ká ṣe míì kó lè di pé a máa tún ṣe síwájú sí i. Àwọn ọ̀rọ̀ yẹn ṣàlọ́ lóríṣiríṣi. Ó yẹ àníṣe láì máa sọ eléyìí. Ọ̀rọ̀ tí ń lọ lóríṣiríṣi lábẹ́lẹ̀ wípé Tinubu, Àdàmú, àwọn National Executive Council, pàápàá jùlọ Àdàmú tó jẹ́ alága ẹgbẹ́ Action Progressive, APC, People's Congress, Action People's Congress àbí People's Party àbí gbogbo ẹ̀ ṣáà gbogbo ẹ̀ pọ̀. Ó ní rárá o, Tinubu sọ pé kò sí ìjà láàrin àwọn, kò sí awuyewuye láàrin àwọn, kò sí wàhálà láàrin àwọn. Ó sọ ilé níbi tó ti lọ, ó gbé ajé kojú onísọ̀, ó lọ ṣàbẹ̀wò sí wọn. Àwọn náà ṣàbẹ̀ wọ́n pè wá, òun náà dá wọn, wọ́n pè é, ó jẹ́ hó fún wọn. Ó lọ pẹ̀lú àwọn tó jọ ń kọ́wọ́rìn papọ̀ lọ sí ọ̀dọ̀ Àdàmú. Ó wá fi ń tó wa létí, Bọ́lá Ahmed, Aṣíwájú Bọ́lá Ahmed, ó fi ń tó wa létí pé Àdàmú máa ṣiṣẹ́ takuntakun tó máa fi di ààrẹ ní ọdún 2023. Ó ní kò sí wàhálà, kò sí awuyewuye, kò sí ìjà, kò sí ìta láàrin òun àti Àdàmú. Ó máa kó gbogbo èèbò torí ó máa kàún yẹ láti di ààrẹ ní ọdún 2023. Alága àwọn ó tún gbangba sùn lọ́yẹ́ nítorí àwọn ètò ọlọ́kan òjọ̀kan ètí wọ́n ti ń fi sí ojú kù. Wike wá sọ báyìí pé ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ má fi nù mí, mo mọ̀ jẹ o, ẹ má fi nù mí, mo mọ̀ jẹ. Ọ̀rọ̀ yìí jáde nígbà tí ẹni tó jẹ́ alága olùfọkàntán BOT PDP tó kọ̀wé fiṣẹ́ sílẹ̀ pé kí Wabara kò bọ́ síbẹ̀. Wike ní n tá à ń sọ kọ́ ni, ẹ mọ́ gbé omi, ẹ má gbé kẹ̀kẹ́ ṣáájú ẹṣin, ẹ má sì fi nù wá àmọ́ jẹ. Àìsọ̀dẹ̀, àìsòpònú, àìsàyíradà. Ẹ jẹ́ ká sọ tọ̀rọ̀ fúnra wa, ká sọ sàn án láàrin báyìí. Ajé wa náà ni mo ní pẹ̀kọ́rọ̀. À ń sọ nípa alága ẹgbẹ́ òṣèlú PDP àti ààrẹ ni, kì í ṣe alága olùfọkàntán. Nígbà tó pé chairman àti chairman kankan náà ṣáà méjèèjì, ẹ wá lọ mú Wabara látọ̀dọ̀ Senator Wabara kó wá dípò, kó wá bọ́ sí ipò alága olùfọkàntán kọ́ ni tá à ń wí o. N tá à ń wí ni pé Alága ẹgbẹ́ òṣèlú PDP àti adíje dupò fún ẹgbẹ́ àwọn fún ipò ààrẹ lọ́dún 2023 yẹn, Àtíkù Abubakar, òun là ń sọ. Àwọn méjèèjì gbọ́dọ̀ wá látòkè ọ̀yà sẹ̀, ká pín síra wọn ni. Alága ẹgbẹ́ òṣèlú àwọn kó wá láti gúúsù, kí ààrẹ nígbà tẹ́ ti dẹgbẹ́rú báyìí, tẹ́ ti ṣe bẹ́ẹ̀ fẹ́ ṣe afaramọ́, Àtíkù ò lè jẹ́, kò lè ṣe nǹkan mímọ́, ó dáa náà kó jẹ ààrẹ, kí alága ẹgbẹ́ òṣèlú kó wá láti ìsàlẹ̀. Nígbà tẹ́ gbèsè tẹ́ ń gbé, ẹ fẹ́ tẹ́ o, ẹ fẹ́ tẹ́ o. Àwọn ọmọ ní kẹ́ ẹ di àwọn sìn, ẹ̀ tètè dé àwọn, ó ń bọ̀, ó ń bọ̀, tẹ́ ẹ bá ti dé àwọn, ó dáa náà. Ẹ wá sọ kinní kan, ó ní injustice, ìwà àìní ìdájọ́ òdodo, ọ̀rọ̀ òdodo, ìfọkàntán nínú àwọn aládarí, ó ní ọ̀nà tí wọ́n gbà láti fi gbé ààrẹ lọ sí òkè ọ̀yà nínú ẹgbẹ́ òṣèlú àwọn. Tí wọ́n bá sì gbìyànjú láti rí i pé wọ́n tó lọ́nà tó tọ́, wàhálà ò bẹ́ẹ̀lẹ̀ o, kò sí nǹkan tẹ́ lè ṣe. PDP executive, àwọn National Executive Council, pẹ̀lú gbogbo tí Wike ń sọ yìí, wọ́n ti sọ pé àwọn fóńtẹ̀lú Ayù, wọn bá ṣẹ́ rẹ lọ, iṣẹ́ rẹ ń dùn mọ́ wa lọ́pọ̀ lọ́pọ̀. Ẹ àwọn afẹ́lẹ́ kí bàbá wa gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé wípé wọ́n kú oríire ipò tí wọ́n bọ́ sí. Wọ́n ti di alága gbogbo ẹgbẹ́, gbogbo gómìnà fún ẹgbẹ́ òṣèlú PDP ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n gbà á lọ́wọ́ Tambuwal tó jẹ́ alága wọn tẹ́lẹ̀. A ti sọ yẹn tẹ́lẹ̀ náà. Ayu resign, Wike insist pé Ayu ní kó resign o, kì í ṣe pé kí Jubril kábí kó ń bọ́ síbẹ̀ yẹn kọ́ là ń sọ, Jubril kọ́ là ń sọ, Ayu gangan là ní kó kúrò lórí àlééfà. Eléyìí la ní ká fi tó ra wa létí ní ṣókí ní abalẹ̀ eléyìí. Ṣé ẹni tá a fẹ́ pẹ̀kẹ́lù tá a bá padà dé, ó ní ṣe pẹ̀lú ìpolongo ìbò tá a múra sí, tá a múra láti ṣe yìí. A máa bẹ̀rẹ̀ ó dà pé ó dín ní ọ̀sẹ̀ 3 sígbà tá a wà yìí. Gbogbo ẹgbẹ́ òṣèlú máa túyáyá, wọ́n máa túyáyá bí ipá ṣe ọdún ìtúnu àwẹ̀ tá a ti di ẹnu láti bí 40 ọjọ́ ni o, 40 òru àbí 30 ọjọ́, 30 ẹ̀ kì í ṣe kò sóòrù nù yẹn, bóyá ìyẹn wọ́n máa bẹ̀rẹ̀ ibi ìpolongo ìbò. Bí ìpolongo ìbò ṣe ń súnmọ́ wa, ìyẹn ti ọdún 2023, òun ni fún ọdún 2023, òun la fẹ́ pẹ̀kẹ́lù lórí ètò Ojúkojú lónìí. Àlejò mi lórí ètò lónìí, ọlọ́lá jùlọ ni wọ́n, èèyàn pàtàkì ni wọ́n láwùjọ, alẹ́nulọ́rọ̀ òun ni wọ́n, pàápàá jùlọ fún ti ìgbáradì fún ìpolongo tó máa bẹ̀rẹ̀ ní ọ̀sẹ̀ 3 ó dín díẹ̀ sí àkókò yìí. Nínú àwọn náà ni ibi tá a ti lọ́ mú wá jìnnà díẹ̀ o, a ṣèdúpẹ́ pé a pè wọ́n, wọ́n jẹ́ wa. Àwọn náà ni Ọ̀nàrẹ́bù Fádípẹ̀ Ọládìran. Tí ń bá dé láti ilé agbára tó lọ́ ní pé ọmọ alájẹ́ báyìí ni wá, à ń retí ìpolówó lọ́lọ́kan-ò-jọ̀kan lórí ètò yìí. Ṣùgbọ́n tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, a gbọ́dọ̀ dá tọ́mu díẹ̀ ká tó tẹ̀síwájú, ká lè jọ fi gbáradì ká tó bọ́ sí agbami ètò. Kó tá a fẹ́ pẹ̀kẹ́lù ni pé bí ìpolongo ìbò fún ọdún 2023 ti ṣe fẹ́ bẹ̀rẹ̀ náà nǹkan tá a máa pẹ̀kẹ́lù báyìí fún àwọn aráàlú. Àlejò mi wà ní ìkàlẹ̀, ń retí ká gbé wọn wọlé. Tí báyìí láti ilé agbára, èmi pẹ̀lú wọn lájọ máa kọ́wọ̀ọ́ rìn. Ẹ̀rí èmi, ẹ̀rí àwọn náà, àìrí àwòrán wọn, ẹ sì tún gbọ́ wọn. Ẹ kú kalẹ̀ lọ́ọ̀dẹ̀ lẹ́ẹ̀kan sí, ẹ máa bá a bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúkojú ẹ lónìí ọjọ́ Sunday. Gẹ́gẹ́ bí mo ti sọ nínú ìfáàrà mi kí n tó lọ sí ìdánudúró ráńpẹ́, mo ní nǹkan tá a fẹ́ pẹ̀kẹ́lù, ó ní ṣe pẹ̀lú bá a ṣe ń gbáradì Fún ìpolongo ìbò èyí tó máa bẹ̀rẹ̀ ní ọ̀sẹ̀ 3 ó dín díẹ̀ báyìí. Mo ní a ti tẹkọ̀ létí bàbá wa tí wọ́n ráyè lọ́wọ́lọ́wọ́ tá a wà, ọwọ́ wọn kún púpọ̀. A lọ pè wọ́n láti ìpínlẹ̀ Èkìtì. Àwọn náà ni Honourable, ẹ má bínú, Fádípẹ̀ Ọládìran. Wọ́n wà lójú ìlà, ẹ máa gbóhùn wọn báyìí, wọ́n á dárúkọ yín fún wọn lẹ́kùnrẹ́rẹ́ àti ipò tí wọ́n dì mú lẹ́ máa fi mọ̀ pé nǹkan tá a fẹ́ pẹ̀kẹ́lù ó ní ṣe pẹ̀lú nǹkan tí wọ́n ṣe. Bàbá, ẹ káàsán sà.
Ẹ kúlé, mo kí amójú ẹ̀rọ àti gbogbo àwọn tó wà nídìí ètò tí kí ètò náà kí ó tó ìgbéga àsìkò ìsinmi ẹni.
Ẹ ṣe púpọ̀ sà. Ẹ jọ̀ọ́, bá a dárúkọ yín fáwọn aráalé lẹ́kùnrẹ́rẹ́ àti nǹkan tá à ń ṣe gangan.
Èmi ní Ọ̀gbẹ́ni Ọládìran Fádípẹ̀ tó jẹ́ Director of Administration ti Bọ́lá Ahmed Tinubu Solidarity Vanguard ní ìpínlẹ̀ Èkìtì.
Ẹ ṣe púpọ̀ sà, ẹ kú ètò ìlú, ẹ sì kú fìtọ́mọ ènìyàn ṣe. Ẹ ní báyìí, nǹkan tí a fẹ́ sọ, ó máa tó ọjọ́ mélòó báyìí ní gẹ́rẹ́gẹ́ lónìí ọjọ́ tẹ́ bá kà á lé ní ọjọ́ ìsinmi tí ìpolongo ìbò tó máa bẹ̀rẹ̀ ní pẹrẹu gẹ́gẹ́ bí àjọ INEC ṣe fi ààyè sílẹ̀ fún yín láti bẹ̀rẹ̀?
Ẹ tá bá wo báyìí pẹ̀lú kàlẹ́ndà wa, ó ti dé ní ọ̀sẹ̀ 3 tí campaign máa fi bẹ̀rẹ̀ ní pẹrẹu.
Ní pẹrẹu. Ẹ ṣe púpọ̀. Ẹ a ti máa ń gbọ́ tẹ́lẹ̀ nípa ìpolongo ìbò, gbogbo nǹkan tó máa ń bá dé, bó ṣe máa ń lọ lọ́lọ́kan òjọ̀kan. Ǹjẹ́ ẹ lè kọ́ bá wa tan ìmọ́lẹ̀ díẹ̀ sí àwọn kí ni àwọn ìgbáradì tí ẹ ti ṣe gẹ́gẹ́ bí olóṣèlú, Director of Administration, fún ìpolongo tí ẹ fẹ́ bẹ̀rẹ̀ yìí? Kí ni àwọn ìgbáradì tẹ́ ẹ ti ṣe, preparation tẹ́ ẹ ti ṣe sílẹ̀ fún láàrin yín, láàrin àwọn ẹgbẹ́ òṣèlú mìíràn àti aráàlú?
Ẹ tẹ́ bá dé olú-iléeṣẹ́ wa ní Adó Èkìtì ní opposite textile ní Bàṣírí, ẹ máa rí pé gbogbo billboard, banner, gbogbo ẹ̀ láti ilẹ̀ mára ilé nínú ọ́fíìsì bẹ́ẹ̀. Ẹ máa rí pé gbogbo ẹ̀ ó ti tò dáadáa, àti wípé gbogbo àwọn ẹlẹ́ka jẹ̀ka ní Èkìtì State nínú ẹgbẹ́ Bọ́lá Ahmed Tinubu Solidarity Vanguard láti mú dúró ní ẹ̀ka tí ọ̀dọ́ ni, ẹ̀ka tí àwọn obìnrin ni. Ṣe pé kò sẹ́ni tó máa ṣe òṣèlú láìsí obìnrin, àwọn ọ̀dọ́ tàbí obìnrin. Ó nípa tí wọ́n máa pàtàkì tó máa kó nínú òṣèlú. Gbogbo ẹ̀ka yẹn láti ṣe ètò tó yẹ nígbà tí ìpolongo máa bẹ̀rẹ̀ ní pẹrẹu nípínlẹ̀ Èkìtì.
Ẹ̀ka tóbìnrin lẹ́yìn dì mú àbí?
Ẹ̀ka tí gbogbogbò.
Tí gbogbogbò ń lẹ dì mú. Ẹ jẹ́ ká wá wò báyìí, ká fi ọ̀rọ̀ pé bóyá ààrẹ ẹgbẹ́ kan lẹ́yìn ẹ̀yin ṣàṣojú fún. Ìpínlẹ̀ Èkìtì lẹ wà, Adó Èkìtì lẹ wà báyìí. Ǹjẹ́ ìgbáradì tẹ́yìn ń ṣe àti táwọn náà ń ṣe, àwọn ètò wo lẹ mú lọ́kùnkúndùn láti má jẹ́ kí fàákájà gbọ́nmi sí omi ò tó lè bẹ̀rẹ̀? Torí kò lè jẹ́ ẹ̀yin nìkan lẹ máa wà ní ọ́fíìsì yín máa wà ní Adó Èkìtì, gbogbo ẹgbẹ́ òṣèlú yòókù náà máa wà ń bẹ̀. Ǹjẹ́ ó láwọn ìgbésẹ̀ tẹ́ ń gbé láàrin ara yín tẹ́ jẹ́ adarí àtàwọn tí wọ́n tẹ̀lé yín?
Nínú àwọn ìlànà, gẹ́gẹ́ bí ìlànà òfin ilẹ̀ wa ní Nàìjíríà tó fi là kalẹ̀, ẹgbẹ́ òṣèlú kan kò gbọdọ̀ ṣe rally ní ìgbà kan náà, nítorí pé ká tó ṣe rally tiwa, a gbọdọ̀ fi lẹ́tà fún ránṣẹ́ sí ilé olú ọlọ́pàá nípínlẹ̀ Èkìtì.
Ìyẹn lákọ̀ọ́kọ́.
Láti gbà wá láàyè. Àwọn dẹ̀ ní wọn ò ní fi àyè sílẹ̀ kí ẹgbẹ́ òṣèlú méjì kan ṣe rally nígbà kan nígbà kan.
Níjọ́ kan náà àbí nígbà kan náà?
Tàbí nígbà kan náà.
Ẹ bá a tàn mọ́lẹ̀ sí díẹ̀ sí i, bàbá, ẹ ní sùúrù. Ní ìgbà kan náà ni àbí ní ọjọ́ kan náà, pé ìkan lè ṣe láàárọ̀, kíkan ṣe ń rọ̀lẹ́?
Ní ọjọ́ kan náà.
Ní ọjọ́ kan náà. Ẹ tẹ̀síwájú.
So a dẹ̀ pẹ̀lú a mọ̀ pé ẹgbẹ́ à ń gbìyànjú kẹgbẹ́ wa kó lè wọlé pọ̀, gbogbo wa, àti ẹgbẹ́ òṣèlú kejì ni o àti kẹta ni o, ọmọ Èkìtì ní gbogbo wa, torí òṣèlú máa kọjá, bọ̀ Èkìtì wà láéláé. A bá anybody jà, a bá anybody jà. Ìbùṣe campaign wa, ó dá lérí nǹkan tá a fẹ́ ṣe, tí ó máa dá lérí nǹkan tá a fẹ́ ṣe, gẹ́gẹ́ bí àṣẹ tí olùdíje kan tó pa pé issue based campaign lòún fẹ́. So àwa náà ti.
Nípa tí campaign bá ti bẹ̀rẹ̀.
Lè fẹ́ sọ nípa ẹ̀. Ẹ jẹ́ kí a wá fi lè fi ṣe àkàjúwe kan ní àkókò ìpolongo ìbò tí báwo fi wọlé. A gbọ́ pé a mọ̀ pé gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti sọ́ọ̀sì yẹn ní wọn ò lè fàyè lẹ̀kẹ́ ṣe ìpolongo lọ́jọ́ kan náà, ṣùgbọ́n nǹkan kan ṣẹlẹ̀ ní àkókò ìgbà náà. Ǹjẹ́ ọ̀nà wo lẹ fẹ́ gbà láti dẹ́kun pé kírú nǹkan báyìí má ṣẹlẹ̀ ibi tí ẹgbẹ́ òṣèlú méjì ti pàdé tó fi di pé èèyàn kan jáde láyé àbí méjì?
Ẹ bó ṣe tí àbá sí ìpolongo bá ti wáyé lọ́jọ́ kan náà, tí ìpàdé gbogbo àwọn ẹgbẹ́ òṣèlú ti ṣe ìpàdé pé kí ó má sí ìjà, kó má sí ìyọnu ní gbogbo ọ̀nà nígbà tí campaign náà bá bẹ̀rẹ̀. So pẹ̀lú ìfẹ́ tá a ti ń lò fúnra wa, tá a fi ń bára wa bọ̀, a ti mọ̀ pé ẹgbẹ́ òṣèlú ni wá, ọmọ ìyá ni wá, gbogbo wa a dẹ̀ lè máa bára máa ṣe gbọ́n mi sí gbọ́n mi omi ò tó, torí pé campaign là ń ṣe. Gẹ́gẹ́ bí ẹgbẹ́ wa fẹ́ ṣe, àtẹlẹ́ ilé tó ti ṣe àtẹlẹ́ tó ìfẹ́ ṣe la fẹ́ sọ fún àwọn èèyàn láti mú ayé dẹrùn fún tónílé tọlọ́nà ní ìpínlẹ̀ Èkìtì àti ní káàkiri Nàìjíríà. Òun gan ló jẹ wá lógún tá a fẹ́ káwọn èèyàn mọ̀. Gẹ́gẹ́ bí olùdíje wa bó ṣe jẹ́ ẹni tó jẹ́ pé iṣẹ́ tó ti ṣe tẹ́lẹ̀ ní Èkó, ó ṣe ṣàpèjúwe pé ẹ jọ̀wọ́ ẹ bá tẹ̀lé olùdíje wa ju pé ká máa bára wa jà lọ. Ṣùgbọ́n oníkálukú náà tó bá fi ṣe àwòjú kọ́ṣe tiwa pé nǹkan tó fẹ́ ṣe fún wa nìkan sọ kò lè sí gbọ́nmi sí gbomi òtó. Torí pé prógrámù oníkálukú ìlànà ìlàkalẹ̀ oníkálukú yàtọ̀ síra wọn. Tó mo nígbàgbọ́ kò ní sí gbọ́nmi sí omi òtó.
Ẹ nígbàgbọ́ bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká wá tẹ̀síwájú nù béèrè yìí náà. Ẹ mọ́ bínú pé nǹkan gẹ́gẹ́ bí nǹkan táwọn èèyàn fi ṣọwọ́ sí mo fi ń béèrè o. Ẹ jẹ́ ká béèrè báyìí pé ǹjẹ́ ìdánilẹ́kọ̀ọ́ ti wà fún àwọn tí wọ́n máa ṣe agbátẹrù ìpolongo ní gbogbo ibi tẹ́ ẹ fẹ́ lọ? Torí kìí ṣe ìpínlẹ̀ Èkìtì nìkan lẹ ti máa ṣe ìpolongo ìbò. Ẹbí ẹ lè lọ sí àwọn ìlú míì, Ìyìn Èkìtì, Ìṣẹ̀ Èkìtì, Èkìtì Èkìtì ṣá, gbogbo ibi tẹ́ ẹ máa lọ yẹn. Ǹjẹ́ ìdánilẹ́kọ̀ọ́ wà fáwọn tí wọ́n jẹ́ aṣojú yín láwọn agbègbè yìí, bí local government kan ni o àbí ẹkùn kan ni o, bí wọ́n ṣe máa ṣe tó jẹ́ pé wàhálà ò ní sí pẹ̀lú ẹgbẹ́ òṣèlú míì níjọ́ tí ẹ bá lọ ṣe àbẹ̀wò ìpolongo ìbò yín ní ibẹ̀ náà níbẹ̀? Tí ìdánilẹ́kọ̀ọ́ bá wà, ẹ lè sọ ìkan àbí méjì fún wa èyí tẹ́ ti ṣe.
Gẹ́gẹ́ bí màmá ṣe sọ, ìjọ àwọn àjọ elétò ìdìbò àwọn ló ti ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ ìlànà tó jẹ́ pé gbèdéke tí gbogbo ẹgbẹ́ òṣèlú gbọ́dọ̀ tẹ̀lé. Nítorí pé èmi jẹ́ a mọ̀ pé wọ́n ti ń ṣe àtẹ̀tí ń gbọ́, mọ̀ bí pé èmi jẹ́ aṣojú ẹgbẹ́, that's Bọ́lá Group, Bọ́lá Ahmed Solidarity Vanguard. Èmi ò ní lè sọ nǹkan tó yẹ kí agbẹnusọ APC party kì í sọ. Á dàbí pé mo gba àyè ẹ̀ ọ̀rọ̀ ẹ̀ sọ.
Ẹ gbà yẹ.
Bọ̀ gẹ́gẹ́ bí ẹgbẹ́ wa, a ṣe ọ̀pọ̀lọpọ̀ meeting ní ọjọ́ Tuesday tó ìkọjá, àìṣe meeting nípa bá a ṣe máa ṣe tí ò ní sí tí nǹkan á lọ ní wọ́ọ́rọ́wọ́, tí ò ní sí ìjà, tí ò ní sí gbọ́nmi sí omi òtó. So with that, pẹ̀lú àwọn committee tó ti wà on security, on women, on youth, a gbà pé àwọn tó kójú wọn ni wọ́n lọ́dẹ̀ lóye tó dáa. So by that, kò ní sí gbọ́nmi sí omi òtó.
Kò ní síjà láàrin yín àti ẹgbẹ́ òṣèlú mìíràn.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ká wá wò ó báyìí, lára àwọn nǹkan tí ẹ máa lò láti fi ṣèpolongo yìí, àwọn nǹkan gẹ́gẹ́ bí nǹkan táwọn èèyàn kan ń sọ, wọ́n ní owó lẹ́yìn owó, owó náà tó ni wọ́n tá máa pẹ̀kẹ́ ló máa ní ṣe pẹ̀lú owó díẹ̀. Nǹkan tá à ń sọ yìí, gẹ́gẹ́ bí nǹkan táwọn èèyàn sọ, wọ́n ní owó ni ó máa ń ba ojú ọ̀rẹ́ jẹ́. Nínú ìpolongo yìí tẹ́ ẹ fẹ́ bẹ̀rẹ̀ yìí, àtúnpadà sórí ẹ̀, wọ́n ní ọ̀rọ̀ ààbò lórí ọ̀rọ̀ owó kan gbowó lọ sí ibì kan àbí òmíràn, wípé ẹ̀yin ẹgbẹ́ òṣèlú pé àwọn fẹ́ ìdánilójú pé kò ní sí wàhálà láàárín ẹ̀. Ẹgbẹ́ sọ́nsẹ̀ ni pé alukoro ẹgbẹ́ yín ló yẹ kó lè sọ̀rọ̀ lórí ẹ̀ka yìí, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìpàdé tẹ́ ẹ ti ṣe, ó máa ti ní nǹkan tẹ́ ẹ ti sọ ń bẹ̀ gẹ́gẹ́ bí adarí ẹ̀ka ẹkùn tẹ́yìn wà. Ǹjẹ́ ó ní àwọn nǹkan tẹ́ ẹ̀ ń ṣe láti rí i pé ọ̀rọ̀ pé èèyàn fẹ́ máa fowó tán aráàlú, ǹjẹ́ ààbò tó péye wà ń bẹ̀?
Ọ̀dà, ẹ ṣe bàbá, ẹ bá a ní sùúrù rà pọ́npọ́n wọn ní ká lọ sí ilé agbára, ká lọ wo nǹkan tán ní fún wa ńbẹ̀. Ẹ bá a dánu dúró lè tá a bá padà dé ibi tẹ́ ẹ sọ́dẹ̀ ilẹ̀ tí máa tẹ̀síwájú. Ṣe gbọ́, ẹ̀yin ará ilé, ẹ jẹ́ ká dé ilé agbára ká wo nǹkan tán ní fún wa ńbẹ̀. Bàbá ṣì wà lórí làwọn tí kúrò ńbẹ̀, ẹ máa bá a bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúkojú. Ẹ bàbá wa Ọ̀nàrẹ́bù Fádípẹ̀, wọ́n sì wà ní orí ìlà. Àwọn ni wọ́n bá wa sọ̀rọ̀ kó tó di pé a lọ sí ìdánudúró ráńpẹ́. Bàbá wa Ọ̀nàrẹ́bù, ẹ bá wa tẹ̀síwájú, àwọn ará ilé fẹ́ gbọ́ nǹkan tí ẹ fẹ́ sọ fún wa.
Gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé lẹ́ẹ̀kan kó tó di pé a lọ sí ìdánudúró, mo jẹ́ ọ̀kan nínú àwọn ẹgbẹ́ olùdarí akọ̀bá òde fún ìpolongo BAO. Ní gbogbo ìpolongo tá a ṣe àti ìbò tá a ṣe ní Èkìtì State, a pínwó fún anybody, a nígbàgbọ́ láti máa fowó ra ìbò, nítorí pé BAO fúnra wọn, wọ́n ti jẹ́ product tó dáa, ó jẹ́ tó jojú ní gbèsè. Ẹ bá ṣàkíyèsí, àti ọmọdé àti àgbà ló fẹ́ràn BAO nígbà yẹn. Ẹ dẹ̀ rí i pé nígbà tó dìbò fún tán, ó padà lọ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ẹgbẹ́ yẹn, ẹgbẹ́ olùkọ́ni, ẹgbẹ́ artisan ni, ẹgbẹ́ ọlọ́kadà ni. Ó lọ ká ní pé ó fowó ra ìbò ni, kò ní lẹ́tọ̀ọ́ láti pé kó lọ dúpẹ́ lọ́wọ́ wọn, torí pé a máa rò pé òun ti fowó ra ìbò lọ́wọ́ yín lóun ti fẹ́ dúpẹ́ fún wọn, torí pé ìfẹ́ àti iṣẹ́ ribiribi tó ti ṣe nígbà tó ṣe akọ̀wé ìjọba ní ìpínlẹ̀ Èkìtì ló jẹ́ kó wọlé. Irú iṣẹ́ báyẹn náà la tún ṣe tá a fẹ́ gbé wọlé sí ìjọ campaign presidential ní Èkìtì State, kí bàbá wa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kó lè jáwé olúborí. Àbá ẹnìkan jà, àdèbá ẹnìkan ṣọ̀tá.
Ọ̀rá ẹnu yín láti gbọ́, ẹlẹ́ẹ̀bẹ́ nìkan jà, ẹ̀bẹ́ nìkan ṣọ̀tá, ṣùgbọ́n a ti ń gba awuyewuye tó ń lọ lórí àwọn ẹ̀rọ alátagbà láti ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu aráàlú àti pàápàá jùlọ láti ẹnu àwọn olùdíje. A gbọ́ wípé ìjà wà láàárín alága ẹgbẹ́ òṣèlú APC àti olùdíje ọmọoyè fún ipò ààrẹ APC. Ǹjẹ́ ìpolongo ìbò tí ẹ fẹ́ bẹ̀rẹ̀ kò ní ní ìkọsẹ̀ nínú pẹ̀lú ọ̀rọ̀ yìí, àbí wọ́n pé kò rẹ̀ sí tí nǹkan tó ń sọ tí ò bá ní mú ìfàsẹ́yìn bá àwọn ìgbésẹ̀ wo lẹ ti gbé tó máa fi di pé kò ní tàbùkù bá ẹgbẹ́ òṣèlú yín níbẹ̀?
Gbogbo àwọn awù awù tẹ́ ń gbọ́ wọ̀nyẹn, àwọn iṣẹ́ àwọn ọ̀tá ni. Mo fi dá yín lójú, àárín alága ẹgbẹ́ wa gbogbogbò àti olùdíje wa ó gún dáadáa, ọ̀rẹ́ sì ni wọ́n fẹ́ràn ara wọn. Bí mo tiẹ̀ tó rí kà nínú ìwé ìròyìn ní èní, ní ẹgbẹ́ ọjọ́ 3 sẹ́yìn, pé ìyàwó ààrẹ olùdíje sípò ààrẹ lọ́dọ̀ tiwa, ìyáàfin Olúrẹ̀mí Tinubu, ó tiẹ̀ dáwàdà pé òun ṣe pé òun miss wọn ní ìgbà tó wà ní Senate, pé ṣe person that ṣe tóun fẹ́ràn jùlọ nígbà tó wà ní Senate pẹ̀lú wọn. Kò síjà. Ó yẹ pé gbogbo òṣèlú oríṣiríṣi ló máa ṣẹlẹ̀ ní orí ẹ̀rọ káyélujára, irọ́ ó pọ̀ ńbẹ̀, ṣùgbọ́n àwọn tó bá farabalẹ̀ dáadáa, wọ́n á mọ ilé tó ṣe òtítọ́.
Ó dáa, ẹ jẹ́ ká wáyà bàrà báyìí. Àwọn ìpolongo tẹ́ fẹ́ bẹ̀rẹ̀ yìí, kí làwọn nǹkan tẹ́ fẹ́ lò láti ṣe ìpolongo? Bíi bóyá ṣe pé yàtọ̀ sí pé ẹ lo ẹ̀rọ ayélujára, ó tún máa láwọn nǹkan míì tẹ́ ti fi sí ojúkò tẹ́ fẹ́ lò. Ǹjẹ́ ẹ lè ṣàlàyé ẹ̀ ká lè tẹ̀síwájú àwọn ìbéèrè táwọn èèyàn ní ká béèrè?
Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, kó ló di pé àgbàdo dé ilé ayé, nǹkan kan náà ni adìyẹ ń jẹ. Kó ló di pé ẹ̀rọ káyélujára wà ní àgbáyé, pé àti lo rédíò.
Láti tẹ̀lé yín. Èmi tẹ̀ rọ pé máa sọ àwọn orin kan tẹ́ máa ń kọ ni. Ṣé kò ní sórin ọ̀tẹ̀, kò ní sílùú ọ̀tẹ̀ nínú àwọn kan tẹ́ fẹ́ fi ṣèpolongo ìbò? Ẹ mẹ́nu bà yẹn o. Ó dáa náà. Ẹ jẹ́ kí ní ìtẹ̀síwájú ìbéèrè mi pé táwọn ní kí n béèrè lọ́wọ́ yín. Àwọn ọ̀dọ́, pàápàá jùlọ lórí ọ̀dọ́ tẹ́ fẹ́ lè, wọ́n ní ẹ̀sìn ọ̀dọ́ yíyọ́ ló máa ń yọ́. Ǹjẹ́ ètò ààbò tó péye ó wà nígbà tí wọ́n bá ń ṣe 2 million march yìí? Ǹjẹ́ ètò ààbò tó péye ó wà? Àwọn wo náà máa ṣe ètò ààbò yìí? Àwọn ò lẹ́ ti fi sí ojúkò láàrin ẹgbẹ́ òṣèlú yín àtàwọn ẹgbẹ́ òṣèlú mìíràn?
Gẹ́gẹ́ bí mo ṣe sọ, a ti fi lẹ́tà tó àwọn àjọ ọlọ́pàá nípínlẹ̀ Èkìtì létí láti pèsè ààbò tó péye àti àwọn civil defence láti pèsè ààbò tó péye. Èmi sì mọ̀ pé ìgbà tó bá máa fún wa ní final time, ó máa jẹ́ ọjọ́ tí ẹgbẹ́ òṣèlú mìíràn kò ní ṣe ìwọ́de níbi tí ìgbọ́nmisí omi ọ̀dọ́ kò fi ní wáyé.
Ìfúnni wáyé. Àwọn aráàlú, lákòótán ní abala yìí, àwọn aráàlú wọ́n ń pé ń retí àwọn nǹkan kan látọ̀dọ̀ yín. Ǹjẹ́ kí ni àwọn nǹkan tí ẹ rò yí pé ní báyìí omi ní kẹ́ ẹ ṣe polówó ẹgbẹ́ òṣèlú yín fún mi o, mo fẹ́ kẹ́ ẹ ṣe polówó gẹ́gẹ́ bí olóṣèlú ara yín wípé àwọn aráàlú retí nǹkan kan láti ọ̀dọ̀ yín ṣáájú ọjọ́ ìbò ní agbègbè wọn, pàápàá jùlọ nípa pé ká jẹ ká mẹlẹ́rìn dòdò, ká ju rọ́bà lẹ̀, ká jugi, ká ju gbogbo ẹ̀ lẹ̀, ìyẹn ní ti ìlera àti nípa ti ìpolongo tẹ́ ẹ sọ yìí, rédíò, tẹlifíṣàn. Mo ń fi àkókò ìran yín létí pé iléeṣẹ́ tẹlifíṣàn Kaftan àwa ń bá kalẹ̀ fún yín, ìpolówó yín à ń retí ẹ̀ ń bí o. Ṣé wàá pẹ̀lú wàsà?
Mo wà pẹ̀lú yín.
Ara aráàlú lèmi náà, wọ́n ní tó dùn ló ń pọ̀ lọ́la lọ́rọ̀ ẹni. Èmi ti sọ ti tọ̀dọ̀ mi fún yín. Ìkejì tán béèrè, wọ́n ní pé kí ni àwọn nǹkan tí ẹ fi sójú kò nípa ètò ìlera? Ẹ ti sọ tààbù ti ìlera ní àkókò ìpolongo yìí.
Gbogbo àwọn ní gbogbo campaign wa ló máa ní medical team tí ambulance dẹ̀ máa wà ní sẹpẹ́, torí pé ẹlòmíì tó jẹ́ pé ó wà nípò àìlera tẹ́lẹ̀, tí nǹkan ẹni tí bá ṣẹlẹ̀ tàbí bóyá kankan pàjáwìrì wà, láti gbé wọn lọ síbi tó ti máa ṣètọ́jú wọn. Gbogbo ẹ̀ náà láti ṣe ètò sílẹ̀ dáadáa láti rí pé kò sí wàhálà kankan tó yẹ pé nǹkan á jẹyọ rí sí rere nígbà ìpolongo ìdìbò náà.
Nígbà ìpolongo ìdìbò.
Bẹ́ẹ̀ nípa pé bóyá wọ́n fẹ́ pín nǹkan, gbogbo àwọn ọmọ ẹgbẹ́ wa wọ́n ti nígbàgbọ́ nínú wa, wọ́n dẹ̀ mọ̀ pé kì í ṣọwọ́ kúdúrú nígbà tó bá di ìgbà ìbò. Bóyá wọ́n pín nǹkan, bóyá plastic ni o, bóyá rọ́bà ni o, kì í ṣerú ẹ̀, nítorí pé àwọn èèyàn fẹ́ ayé ti gbáradì, èsì fẹ́ mọ nǹkan gan-an tí ẹgbẹ́ kọ̀ọ̀kan fẹ́ ṣe fún wọn ju pé kán gba ìbò lọ́wọ́ ẹnì kankan lọ. So àwa dẹ̀ ṣetán láti sọ fi ṣàlàyé fáwọn èèyàn bí ẹgbẹ́ wa ṣe máa ṣe nǹkan tá a fẹ́ ṣe nígbà tá a bá gba ìjọba ní ọdún 2023.
Ẹ bàbá, ní àkótán, ǹjẹ́ ẹ ní ìmọ̀ràn tẹ́ fẹ́ gba ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ àwa ọ̀dọ́ àti àwa obìnrin ní àkókò ìpolongo yìí, àwọn ìgbésẹ̀ tó yẹ ká gbé, àwọn tó yẹ ká darapọ̀ mọ́? Ẹ bá yànnà náà.
Ìmọ̀ràn tí mo ní láti gba gbogbo ọmọ Nàìjíríà ni pé gẹ́gẹ́ bí Nàìjíríà ṣe wà, ìfẹ́ ìrẹ́pọ̀ wa ṣe kó jẹ wá lógún, ṣe pàtàkì. Nítorí ẹ̀ ni wọ́n fi ń ṣe pé kán máa yípo presidency, pé kó lọ sí north, kó lọ sí south. Ó ti wáyé kan south báyìí. A dẹ̀ nígbàgbọ́ pé àwọn ọmọ Nàìjíríà wọ́n tẹ́tí gbọ́ báyìí, wọ́n dẹ̀ wò bó ṣe ń lọ. Àfẹ́ ìjà ẹlẹ́yàmẹ̀yà, àwọn kan tó lè jẹ́ pé ó lè da pé kò sí ànífẹ́ ara wa Nàìjíríà kó má bàa ṣẹlẹ̀. Wọ́n ṣe ṣe ètò yẹn tó yí lọ sí ilẹ̀ òkèèrè ọlọ́run, ó ti wá sí ilẹ̀ Yorùbá sí i, kí àwọn ọmọ Yorùbá àti gbogbo àwọn Nàìjíríà kan fọwọ́pọ̀, kan sowọ́pọ̀, kan dìbò fún ẹgbẹ́ wa ní gbogbo ìlànà tá a ti gbé àpótí. Èmi mọ̀ pé tí wọ́n bá dìbò fún ẹgbẹ́ wa, ẹgbẹ́ gẹ́gẹ́ bí Bọ́lá Ahmed Tinubu bó ṣe sọ, bó ṣe ṣèlérí, gbogbo nǹkan tá a fẹ́ pẹ̀lú àwọn nǹkan tó ṣe nígboro Èkó nígbà tó ṣe jẹ́ gómìnà, a nígbàgbọ́ pé a tún padà ṣerú ẹ̀ tó bá di president, tó bá di ààrẹ. Ní education ni o, ní security ni o, ní gbogbo ọ̀nà nípa development.
Káyọ̀ pé ẹ̀ mẹ́nu bà á ni, mi bá tiẹ̀ má mẹ́nu lọ bẹ̀, mi bá má sọ̀rọ̀ lọ bẹ̀, ṣùgbọ́n náà ọ̀rọ̀ yín tí ẹ sọ ṣáájú kí ẹ tó dánu dúró ní kòpẹ́kòpẹ́, ẹ sọ kinní kan nípa pé wọ́n máa ṣe dáadáa ju bí wọ́n ju ti ìpínlẹ̀ Èkó lọ. Pẹ̀lú àpẹẹrẹ tẹ́ fi ọ̀rọ̀ tí ẹ sọ yìí, ǹjẹ́ ẹ rí bíi pé bóyá ẹ ń fi ẹyọ kan wé 100? Tọ́lá ní pé àkúnyawọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà ó yàtọ̀ sí bí ìpínlẹ̀ Èkó ṣe rí.
Tá a bá fi díwọ̀n dáadáa, a rí pé gbogbo ọrọ̀ ajé Nàìjíríà, ibi tó ń pẹ̀kun sí ní ìpínlẹ̀ Èkó. Owó tí Nàìjíríà tó ń generate nípínlẹ̀ Èkó ju ti gbogbo any state lọ. So torí díẹ̀ yìí, ìpínlẹ̀ Èkó yẹn ó jẹ́ nǹkan tó ṣe pàtàkì ní ìpínlẹ̀ Nàìjíríà tá a lè fi ṣàpèjúwe. Àti pé wọ́n ṣe ṣe ìdarí ìpínlẹ̀ Èkó, ẹni tó bá ti ṣe ìdarí ìpínlẹ̀ Èkó fún bí ọdún 8 tó dẹ̀ fi ìlànà tó dára lélẹ̀ títí di ọjọ́ ìní, tí ìlànà yẹn dẹ̀ ń tẹ̀síwájú, ó fi hàn pé ó lé ó kúnjú wọn láti ṣe ààrẹ wa.
Ọ̀dà náà, ẹ ṣé púpọ̀. Ẹ títí ọjọ́ míì tá a máa pè yín láti darapọ̀ mọ́ wa lórí ètò. A dúpẹ́ púpọ̀ pé a pè yín tẹ́ ẹ jẹ́ wa. Àjíǹde ara á máa jẹ́ yín sà. Ẹ kú ètò ìlú, Ọlọ́run á fún yín ṣe. Ó dìgbà kan náà, ẹ ṣé púpọ̀. A dúpẹ́ lọ́pọ̀ lọ́wọ́ bàbá wa tí a pè tí wọ́n sì jẹ́ wa. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ látẹnu wọn yẹn nípa ìgbáradì fún ìpolongo ìbò èyí tó máa bẹ̀rẹ̀ ní ọ̀sẹ̀ 3 ó dín báyìí. Ẹ jẹ́ ká délé agbára ẹ tí bá padà dé ìfáàrà ètò kẹ́yìn lábala ojúkojú lónìí, ẹ máa gbọ́. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúkojú. A dúpẹ́ púpọ̀ fún ìfẹ́ tẹni sí wa àti sùúrù tẹ́tí ní pẹ̀lú wa látìgbà tá a ti bẹ̀rẹ̀ lónìí yìí. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ láti ẹnu àlejò wa. Ètò wa bá a sọ̀rọ̀ nípa ìgbáradì fún ìpolongo ìbò ọdún 2023 èyí tó ń bọ̀. Ìyẹn ẹni tó jẹ́ adarí ètò ní ẹgbẹ́ tí wọ́n wà, pàápàá jùlọ tó pera wọn ní Bat Vanguard, ìyẹn Honourable Fádípẹ̀. Wọ́n ti bá wa sọ lọ́kùn òjọ̀kan. Lára tó dùn mọ́ mi nínú tí wọ́n sọ, ó ní ìgbáradì wọn tán ní pé ìpolongo, wọ́n ti fi dá aráàlú lójú báyìí pé ìpolongo ìbò, iléeṣẹ́ ọlọ́pàá ó ti ní pé ẹgbẹ́ òṣèlú kọ̀ọ̀kan méjì kò gbọ́dọ̀ ṣe ìwọ́de ní ọjọ́ kan náà. Wọ́n náà sì ti kọ̀wé ránṣẹ́ sí wọn. Àwọn ń retí ìgbà tán máa fún wọn ní ọjọ́ àbí káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere ìwé tẹ́ ẹ kọ àti gbọ́. Àwọn á ní pé kò sí ọ̀rọ̀ wàhálà fàákájà láàrin ẹgbẹ́ òṣèlú kọ̀ọ̀kan, pé Èkìtì, ìpínlẹ̀ Èkìtì, èdè kan náà làwọn, ọmọ ìlú kan, ọmọ ìyá làwọn, bàbá làwọn, wípé kò sí wàhálà. Àwọn tó wá tẹ̀síwájú ní ọ̀rọ̀ wọn, ẹ̀yà kan máa sọ díẹ̀ nínú nǹkan tó ń sọ náà ni wípé ètò ìlera ó wà ní sẹpẹ́ fún àwọn tí wọ́n jáde fún ìwọ́de. Wọn ló wà ní sẹpẹ́ torí ẹni tó yẹ pé bóyá ó ní ìpèníjà àìlera kan àbí méjì, wípé àwọn ti wà lójúkò lórí ìyẹn. Ẹ lóòrèkóòrè náà ni wọ́n máa ń sọ fún wọn pé kán rí dájú pé wọ́n ṣe ìtọ́jú àwọn tí wọ́n ń ṣe àtìlẹ́yìn nínú ìpolongo ìbò. Ní báyìí o, wọ́n ní pé wọ́n máa ń wọ́n lè mẹ́ṣin lọ sódò, ṣùgbọ́n wọ́n lè fi tipátipá fún ẹṣin lómi mu tí ò bá fẹ́ mu omi. Kí ni eléyìí? Kí ló bá eléyìí wá? Wọ́n ti ṣe ìkìlọ̀. Àjọ elétò ìbò INEC ó ń ṣe ìkìlọ̀, ó ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ lóòrèkóòrè fún àwọn aṣojú ẹ̀ka ẹkùn kọ̀ọ̀kan ní àkókò ìpolongo ìbò kó tó di ọjọ́ ìbò gangan. Àwọn máa lọ fàbọ̀ jẹ́ nílé. Ẹ̀ńgbà tó máa lọ fàbọ̀ jẹ́ nílé tán, wá sọ fún wọn pé báyìí ní ká ṣe ṣe, tán wá ní tinú mi ni màá ṣe. Ìyẹn ni pé nìṣó níbì kan ká lọ ṣe nǹkan báyìí, tó ní rárá, bẹ́ẹ̀ kọ́ náà ti máa ṣe. Ìyẹn ni ó máa dífá fún gbogbo wa, tó máa jẹ́ ká gbà ládùúrà wípé Ẹnikẹ́ni wọn ní fẹ́ jẹ́ ṣe ètùtù yẹn tí a bá ti ọwọ́ ọmọ wa báṣọ. Kí oníwà tẹlẹ́mù wa, bàbá, ìyá, kí a pe àwọn ọmọ wa ká bá wọn sọ̀rọ̀. Ẹ̀yin tẹ́ ń díje dupò náà, ó dá mi lójú pé ọ̀pọ̀lọpọ̀ yín, ọmọ yín kankan ò ní bá yín jáde lọ polongo ìbò, ilé náà máa wà. Èmi inú yín gan, ìyàwó yín ò lẹ́tọ̀ọ́ láti tẹ̀lé yín. Ẹ bá sì tẹ̀lé yín, ó níbi tẹ́ máa fi sí. Ṣùgbọ́n àwọn obìnrin tó tẹ̀lé yín, àwọn ọ̀dọ́ tó tẹ̀lé yín, àwọn ti sọ títí wọn nípa ìlàkà àlàkalẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú títí wọn. Àwọn ẹgbẹ́ òṣèlú yòókù, a fẹ́ gbọ́ àlàkalẹ̀ tẹ́ ẹ ní, ètò tẹ́ ẹ ní fún àti nǹkan tá yẹ kí àwọn aráàlú kan máa retí lọ́dọ̀ yín ní àkókò ìpolongo ìbò yìí. Àwa ń fi àkókò ìrọ̀ gbogbo àwọn tí wọ́n ń wò wá, bóyá ẹ wà lẹ́gbẹ́ òṣèlú kan ni àbí ẹlẹ́yàn tó wà ńbẹ̀ tó lè bá wa sọ̀rọ̀ nípa ìgbáradì, ìmúrasílẹ̀, ètò tí wọ́n ti là kalẹ̀ nípa ní àkókò ìpolongo ìbò kó tó di ọjọ́ ìbò. Ìpè kankan sí wa nílé iṣẹ́ Kaftan TV lórí ètò Ojúkojú. Ojú òpó tẹ́ máa gbàdé ọ̀dọ̀ mi tààrà pé ẹ fẹ́ darapọ̀ mọ́ wa lórí ètò Ojúkojú, yálà pé ẹ fẹ́ farahàn ká tó sọ ti ẹ̀ ń gbé ìpolongo ìbò yín wá, òpó tẹ́ máa gbàdọ́dọ̀ mi tààrà, tẹ́ ẹ bá pè tá a bá gbé lákòókò náà, kì í ṣàfojúdi, ẹ má bínú. Ó ṣeé ṣe kó jẹ́ pé a wà lẹ́nu iṣẹ́ ni. Oníròyìn ni wá, lóòrèkóòrè la máa ń wà lórí ìrìn tàbí ká wà nù pàdé kan. Ojú òpó náà ni 09057012081. Ojú òpó tẹ́ máa gbàdé ọ̀dọ̀ mi nìyẹn. Òun náà ti fi hàn yín. Ẹ kọ sílẹ̀ tàbí kẹ́ ìyàwòrán ẹ̀, kẹ́ pè lẹ́yìn tí ètò bá kásẹ̀ ńlẹ̀, kẹ́ ẹ pè wá pé ẹ fẹ́ darapọ̀ mọ́ wa, yálà nípa ìpolówó ẹgbẹ́ òṣèlú yín. Tá a bá ti ṣílẹ̀kùn lẹ́ẹ̀ bá kẹ́ máa gbé bọ̀. À ń fi dá yín lójú pé ń tẹ́ ẹ bá polówó lórí ètò Ojúkojú ní Kaftan TV Yorùbá, ojúlówó ni látọ̀dọ̀ yín lákọ̀ọ́kọ́. Àwa tẹ́ wá bá náà, ojúlówó ni wá. Ìyẹn lẹ́ẹ̀kejì. Ẹ̀kẹta, àwọn tó ń wò wá, ẹ̀ rí i pé èèyàn gidi ni wọ́n, àwọn onílàákàyè, àwọn ọlọ́gbọ́n, àwọn olóye ni. Gbẹ́yà náà máa mọ bó ṣe yẹ kó rí àìbí ò ṣe yẹ kó rí. Ẹ tó yẹ ká tẹ̀lé lélẹ̀, eléyìí kọ́ ló yẹ ká tẹ̀lé, eléyìí ní ìlànà tó dáa, eléyìí ní ìlànà tó dáa. Ẹ ti ẹ̀ gbìyànjú kẹ́ gbé wá. Àwọn ìbéèrè tí àwọn aráalé bá ti fi ń ṣọwọ́ sí wa, ẹgbẹ́ òṣèlú tí ó bá jẹ́ pé òun ló bọ́ sí àkókò gbà táwọn ìbéèrè náà wọlé, ọwọ́ wọn la ti máa béèrè. Aṣojú wọn tó bá wá, ọwọ́ ẹ̀ la ti máa béèrè, nítorí àwa ánìkì kan kì í dágbó ṣe. Wọ́n rán wa ń ṣẹ́ wá síbí láti wá bá yín sọ̀rọ̀ ni, láti wá sọ fún yín bó ṣe ń lọ, káwọn ajé kojú onísọ̀ nínú òṣèlú. Iṣẹ́ tán rán wa nìyẹn. Nǹkan tó bá tí wọ́n á fi rán wa pé ká bá yín bẹ́, ká bá wọn béèrè, ẹ kò ní dáa ká wá pamọ́ abẹ́ aṣọ àbí etí aṣọ. Eléyìí ni màá fi dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń darapọ̀ mọ́ wa lóòrèkóòrè, ẹ̀yin tẹ́ ń pè wá, tẹ́ ẹ̀ tó ń tẹ àtẹ̀jíṣẹ́. Àwọn tó ń pè pọ̀ ju àwọn tó ń tẹ àtẹ̀jíṣẹ́ lọ. Ìyẹn ló dùn pé ó dàbí pé àkín fi bẹ́ẹ̀ máa fi agbègbè láti máa fàtẹ̀jíṣẹ́ yẹn hàn, ààyè ò gbà wá ni. Ṣùgbọ́n àwọn tó ń pè wọ́n pọ̀ gidi, kì í ṣe gbogbo wọn náà la lè gbé ìpè wọn. Tá bá ń bẹ́ lòmíì sọ̀rọ̀ lọ́wọ́, bóyá fóònù wà lọ́tà ń bá sọ̀rọ̀, èmi á máa wọlé, á máa já. Ìgbà ẹlòmíì tó bá pè wá, á tún wá dúró títí títí títí, ẹlòmíì fi 3 minutes, 5 minutes sọ̀rọ̀. Owó lẹ̀ ń ná pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè, iná ò ní tán wọ yín. Adúpẹ́ wípé ẹ tiẹ̀ rí nǹkan tá à ń ṣe. Àwọn léèyàn lè adúpẹ́ lọ́wọ́ ẹni tó rí wa tó mọ́jú, èèyàn ní òtí ẹ̀wọ́ bí tá a wà tí òwò bí tí a jókòó sí. Adúpẹ́ pé bó tẹ̀ jẹ́ pé ẹ̀ ń sọ àwọn nǹkan míì tẹ̀ ká fi kún tá àti láǹfààní àti fi kún báyìí, àti àwọn tẹ̀ ń sọ náà tẹ̀ ń dá sí i pé báyìí ló yẹ kí ó rí. Ẹ faramọ́ nǹkan tí lágbájá sọ, ẹ faramọ́ nǹkan tẹ́ni sọ, n tó sọ kù díẹ̀ káàtó. Gbogbo yín náà ni ẹ ní èrò tí ó dára, èròǹgbà tó dára òun lẹ ní, pàápàá jùlọ fẹ́tò Ojúkojú. Adúpẹ́ púpọ̀ púpọ̀ lọ́wọ́ yín. Iná ò ní tọwọ́ yín, kò ní sú yín, kò ní rẹ̀ yín. Ẹ̀yin la máa máa bá ní àlàáfíà pẹ̀lú ìlera tó pé. Àwa náà táwa bá yín, a máa bá yín pẹ̀lú àlàáfíà àti ìlera tó pé. Orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀ kò ní bàjẹ́ o, láṣẹ Elédùmarè. Àtúnpè kan àkókò pè sí pé ìpolówó ọjà báyìí ò ní àgúnmọ̀wò. Ẹgbẹ́ ìpolówó ọjà yín wá, ti iléeṣẹ́ yín ni, tẹgbẹ́ òṣèlú yín ni, ti gúrùpù yín ni, àgbájọpọ̀ gúrùpù ẹgbẹ́ kan tó ń ṣe àtìlẹ́yìn fún ẹgbẹ́ òṣèlú kan, ẹ darapọ̀ mọ́ wa. Ẹ̀yin tẹ́ jẹ́ aṣojú ẹgbẹ́ òṣèlú, afẹ́rin lórí ètò kẹ́ wá ṣàlàyé nǹkan tí ẹgbẹ́ yín ṣe. Afẹ́rin lórí ètò Ojúkojú. Ẹ̀yin tẹ́ ẹ sì ń díje dupò náà, ẹ kàn sí wa, a wà ń lé fún yín ní bíbà. Kò sí ẹnikẹ́ni tá a tanù nílé iṣẹ́ wa, kò sí ẹgbẹ́ òṣèlú kankan tá a tanù nílé iṣẹ́ wa. Wí tèmi dèmí kò sí bẹ́ẹ̀ o, dúró kò sọ tiẹ̀ ni, nítorí pé ẹnu oníkànbá náà ti ń gbọ́ pọ̀n. Títí ọjọ́ 8 tá máa darapọ̀, tí máa darapọ̀ mọ́ yín, tẹ́yìn náà máa darapọ̀ mọ́ mi lórí ètò Ojúkojú ní gbogbo ibi tí ẹ ti ń wò wá pátápátá. Adéjọkẹ́ Bákàrè mò ń dágbére pẹ̀lú ìkejì mi tí ò sí lérè tó lọ́wọ́ pẹ̀lú mi lọ́wọ́lọ́wọ́ báyìí pé ire àti ayọ̀ la máa fi tún pàdé. Iná ò ní tánwọ́ yín. Orílẹ̀-èdè Nàìjíríà ó kúkú máa dáa, ó máa dùn, ó máa ní gbọ́ngbọ́nú. Nàìjíríà yìí o kò ní bàjẹ́ láṣẹ Ọlọ́run Elédùmarè. Ó dìgbà kan náà.